Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى، فيا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها، والله أعطى للنبي صلى عليه.
Ẹ má di. Náà.
صلى عليه وقال يا من آمنوا.
Ẹ má di alájà Ṣèkìlọ́lá lójú.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ̀hẹ́n.
صلوا عليه وسلموا تسليما.
Rárá. Ẹ̀yin ẹ bọ́ sápà bẹ̀yẹn. Ọmọ lóòkú nù.
تالله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره، متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره، لا يعرف الآلام فيه مرة كلا ولا جرت الهموم بفكره، ما كان ذاك يفيد من عظم ما يلقى بأول ليلة في قبره.
Ọ̀nàrẹ́bù sódà bẹ́ẹ̀. My Lord.
أيها الفاخر جهلا بالنسب، إنما الناس لأم ولأب، هل تراهم خلقوا من فضة أم حديد أم نعاس أم ذهب، بل تراهم خلقوا من طينة بل سوى لحم وعظم وعصب.
Allahumma salli ala ruhi. Ala ruhi sayyidina Muhammadi fil arwahi.
صلى الله عليه وسلم.
Salli wa sallim ala jasadihi fil ajsad. Salli wa sallim wa barik. Ẹ má di wọn lójú sẹ́ẹ̀. Ala qabrihi fil qubur.
صلى الله عليه وسلم.
Àwọn tí wọ́n yóò ń bọ́ ànábì ò tí ì dé. Kí lànábì fi sí ọ́ tó fi lè yòǹbó ànábì létí ẹ̀?
سلامي على قبر نبي محمد نبي الهدى ولمصطفى ولمؤيد.
Ìgbà tí ẹ yòǹbó ànábì kò sọ̀rọ̀ nà.
وكان رسول الله أفضل من مشى على الأرض إلا أنه لم يخلد.
Alal ardi.
وأكرم موردي.
Anta alladhi.
أنت الذي لولاك ما خلق امرؤ.
Ẹ bá wí. Ó kàmílà bẹ́ẹ̀ ti yàn bá nàbì.
كلا ولا خلق لورا لولاك.
Anta alladhi.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك.
Ẹ wàbí kàlíkàlílù
وبك الخليل دعا فعادت ناره بردا وقد خمدت بنور سناك.
dàá bọ̀rọ̀dá wàlà. Ẹ
أنت الذي فينا سألت شفاعة ناداك ربك لم تكن لسواك.
ẹ
والله يا ياسين مثلك لم يكن في العالمين واكما نباك.
ẹ
في العالمين وحاقما نباك.
gbogbo wa tí àánú Ọlọ́run àti ìfẹ́ ànábì Muhammad
صلى الله عليه وسلم.
bẹ́ẹ̀ tí yòǹbó rẹ̀ mọ́ ni. Tó bá ṣèmi ni wọ́, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ohùn rẹ̀ ò ní jákèjú tèmi lọ.
وأحسن منك لم تر قط عيني.
Gbogbo nǹkan ló lè fi jù mí lọ, ìnígbà kọ́ ìfẹ́ ànábì jù mí lọ.
وأجمل منك لم تلد النساء.
Bàbá torí ànábì yìí ó ní shafi'ul mudhnibin. Tó bá di jáàlì kìyàmà ònìkan ní ó lè wojú Ọlọ́run.
الله.
Ẹni tí ànábì bá sì ṣìpẹ̀ rẹ̀ ó sì àgbákò jáàlì kìyàmà.
خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء.
Ọlọ́run iṣẹ́ rẹ̀ la fẹ́ jẹ́ yìí. Ọlọ́run wọlé àfaragbolẹ̀ àwọn tó ní lọ́rin. Wọ́n wọlé abọ́ ti pàlájì àgbà láàrin wọn.
رحمه الله.
Àní kó ọmọ rọ̀jò kó ti ju aláwí.
الله.
A sì ní ọmọ rọ̀jò àwa káàdà. Ṣùgbọ́n tó o bá ní kó sún wájú kó mọ́ rọ̀ nísìnyí, ta ní ó pa ìsọ̀lọ̀ mọ́?
يا سيد السادات جئتك قاصدا
Bẹ́ẹ̀ni rẹ bá gbàgbọ́ lọ́wọ́ ṣe ń ta wí. Ọ̀ní Allahu Akbar.
أرجو رضاك وأهتمي بحماك.
Kọmíṣánná.
أرجو رضاك وأحتمي بحماك.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló sì wọ́n tó dúpẹ́? Ẹ sì dá mi lóhùn dáadáa.
الحمد لله.
My Lord. Àáfàá yìí ọmọ mi sì ń sọ fún yín kẹ́ dákun. Ẹ sì dákun. Àgbà tí mo fẹ́ nu ara mi sọ.
تالله يا خير الخلائق إن لي
Látàkọ́ àbí ẹ̀sìn Yorùbá nàbì.
قلبا مشوقا لا يروم سواك.
Bó o lọ wí ọmọ mi.
وكجايك إنني بك مجرم.
Èmi tí ń sọ̀rọ̀ yìí.
والله يعلم أنني أهواك.
Ya'lamu annani àhàwà. Tó bá ń bẹ lára wa tá a fẹ́ràn nẹ́bì.
وواكجايك إنني بك مجرم والله يعلم أنني أهواك. والله يعلم ومن كان نورا قبل آدم مسفرا.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Tó bá ń bẹ níbí tó rí oore Ọlọ́run lára rẹ dúpẹ́ dáadáa. My Lord, bó o lọ wí.
لو سجدت كل الملائكة إذ رأوا
Ṣẹ̀ríwájú kò ṣeé dí lójú ọmọ lóòkú ló wà ń bẹ̀.
على وجهه نور النبي مكررا. على وجهه نور النبي مكررا.
Ilé àgbàlagbà la wà yìí
Láwà.
lọ́dọ̀ àwọn tọ́lọ̀ ń sin lọ́rẹ́ àwọn olóríire.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọjú síbí o. Kéèyàn wà nípò tó ga kọ́ ní oríire tó bá ṣe lò lóríire rẹ̀. Ọba àníwọ̀n lọ ga jù láyé yìí.
Bẹ́ẹ̀ni.
Kọ́mi ipò tó lè wò ó wà láyé lónìí. Ọ̀ tí tó fìrì ọ̀nà tó ti bẹ́ẹ̀ sórí ibú náà ni.
الله. ولم يروا إبليس ملعون ربه لذلك لم يسجد له وتكبر.
Bára rẹ̀ bá balẹ̀ kó máa lọ lé wọn. Látẹ̀yìn mi ẹ̀yọ̀ ń bá nàbì rẹ̀. Ìyá ohun tí ìjẹ́ kéèyàn ó dúpẹ́
Bẹ́ẹ̀ni.
dákun má jẹ́ kó bọ́ ọ lọ lé níbí.
Ẹ̀jẹ̀ ṣe ọ́.
Àlùfùlání. Nǹkan mẹ́ta ni ìjẹ́ kéèyàn ó dúpẹ́.
Mẹ́ta ni.
Ẹ dákun kí ló kọ agbolé tí mo wà yìí? Ilé elégédé. Ha! Elégédé ló ń jàmàlà.
ولم يروا إبليس ملعون ربه.
Bàtà wà lè kéwú. Tábà ti ṣe elégédé tí ẹ máa tó gbẹ o.
Tó gbẹ.
Èèyàn gbọ́dọ̀ wẹ́ran ká mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá ń jẹ́lé ẹlẹ́ran.
ولم يروا إبليس ملعون ربه
Àti yóò bá anábì òde mi lọlé wọn.
لذلك لم يسجد له وتكبر. لذلك لم يسجد له وتكبر.
Ẹ dákun. Ṣebí tí ìjẹ́ kéèyàn ó dúpẹ́ jẹ̀mọ́ ẹ̀ ní kíni?
Na'am.
Kọ́fẹ́ dàbí ẹni tọ́lọ́run ò kọ́ fún ọ.
الله.
Kárin tó wà níbí nísìn, iye ọkọ̀ tá a kó wá ni wọ́n mọ̀ ká.
Ee ọkọ̀ náà máa wò ká.
Ẹ wọkọ̀ CP, ẹ wọkọ̀ Ajíkòbí, ẹ wọkọ̀ Ọlágbádá Màjó, ẹ wọkọ̀ olórí ẹgbẹ́. Mọ́tò wa ni wọ́n ń kà o. Wọn ò ronú tọ́lọ́run fún wa náà tí ò fa wa náà.
الله.
Gbogbo ẹ̀dá tó bá ṣe bá yí aláyé ló jòkó tì, kò ní ríran rí tiẹ̀ tí ó fi lọ bọ́lọ̀.
الله.
Kò sì sí ẹ̀dá kan tí pọ̀ lọ́wọ́n sóore fún un. Kó má jẹ́ kí níyẹn hàn bọ̀ lọ́wọ́.
لو سجدت كل الملائكة إذ رأوا.
Ẹ̀yin wá lọ GRA.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá rí ilé rẹ̀gẹ̀dẹ̀ tí ẹ kọ́. Ọ̀wá ń sunkún páyè rẹ̀ ò dáa. Ìwọ́n ọmọ rúbànú jẹ́jẹ́ mi ń sunú ẹ̀. Ìta lélẹ̀ yìí fi ń jọ́ọ̀jì ayé ẹ̀ mọ irú oorun tí ẹ ń sùn níbẹ̀.
الله.
Má tọrọ ayé aláyé oníkọ́lọ̀ fún ọ ní tiẹ̀ tí ò bá mu.
Ramakumullah.
Lójú agbo yìí nísìn ẹ̀ ń fọlẹ́ lòmíì tọrọ abẹ́rẹ́ wákàtí sì nígbà.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá ń bá ilé ní ẹjọ́ tiẹ̀ bàjẹ́ nù.
Àtògùn ní rìn.
على وجهه نور النبي مكررا.
Bàbá bàbá
على وجهه.
Ọlọ́run ti dolúkálùkù bí ó ṣe ṣe ayé rẹ kàtọ́rọ káyè rẹ ó bá mu ni.
Ó ti dáa.
Èwo lẹkún ayé aláyé tó ṣe tiẹ̀ ò bàjẹ́ jù bí ò bá tiẹ̀ dáa tán kò bàjẹ́ jù.
طا.
Máa káàkiri àdúgbò ọ̀ràn tí tiẹ̀ bàjẹ́ ju tiẹ̀ lọ.
لم يروا إبليس.
Ẹlòmíín bẹ lójú agbo owó ní òpó wọn ní ó sì bímọ jọ bí ìdun. Tó ń ti bó ti jó lòsì tó obìnrin tó ń kúnlẹ̀ gbóúnjẹ fún un. Olówó mi ó sì lè fèyàwó rẹ̀ ń sẹ́ ìfọ́tí ní ìdánù.
طا.
Tó ń tí ò lówó lọ kò fowó ọbẹ̀ yóò tún máa halẹ̀ agbárí ẹja rẹ fún mi ni. Ó akúṣẹ̀ sì ni.
لو سجدت كل الملائكة إذ رأوا.
Ẹ̀yin olówó tẹ̀ wá ń bí ẹ̀yin lẹ́ ń gbádùn ju tálíkà lọ. Ẹ̀yin tó ṣe pọ́ ọmọ ọ̀dọ̀ ní ń dáná yín ìyàwó tálíkà ní ń gún yẹn fún sẹ́yàwó tí ń mọ yẹn gún pẹ̀lú apá tí ó sẹ́wọ̀n.
له سجدات.
Látọ̀dún tí ẹ ti lówó lẹ̀ ti jẹ́ǹjẹ ìyàwó yín mọ́, oúnjẹ ọmọ ọ̀dọ̀ lẹ́ ń jẹ. Ṣé wá gbádùn tó dálé kànú?
كل الملائكة إذ رأوا
Èmi ò wọ ọ̀dọ́ ṣèkí lọ́la.
على وجهه.
Olóríire lẹ́ ń wò, olóríire. Sífì wa tẹ́ ń wò yìí, èmi ò sí tòsí Kwara lónìí. Àṣẹ ló gbé mi jòkó níjọ́ tí eku ayé mú mi kọjú orí, mo rí yín.
الله.
Níjọ́ tí Jimere fẹ́ gbàbọ́ lọ́wọ́ ọdẹ, níjọ́ tí ilẹ̀ ńlá náà tí nǹkan pò yìí, tí wọ́n fẹ́ pa akọ́lé bàbá mi dà kó má jẹ́ lè mọ́ mọ́ ẹ̀yin lè gbà níjọ́ náà.
ولم يروا إبليس.
Ẹ̀yin gíga tẹ́ wà níbí, ẹ lọ kọ̀tàn sínú ayé, bẹ́ẹ̀ bá kọ̀tàn ẹ parẹ́.
Allah.
Ẹ lọ kọ̀tàn sára ẹni tí ò tó yín tí ò mọ̀ yín lọ́jọ́ alẹ́. Ọwọ́ adágbólé yín wọn ò kí wọn ò kúnlẹ̀ kí ọ, bọ́ bá kú wọn ní pé kọ́ lọ́ọ́ forí jìn ọ́.
Allah.
Ó wò lọ ní tọ̀ wúlò, ipò wo lọ́wọ́ àtọ̀ lálùbáríkà. Tọkàn sápá gàgàgà, àwọn tí ò tó ọ ní ó gbà ọ sínú sàárè.
Allah.
Ṣèbí Láre CP òmò pé ibi tí ń lọ nínú ayé nìyí. 18 years back, ọdún 18 sẹ́yìn nìyí tí mo bọ́ sínú odò ayé tí ń gbé mi lọ rẹ́rẹ́rẹ́.
Allah.
Àti Yorùbá níbi òsínbí ni.
لو سجدت كل الملائكة إذ رأوا.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹ gbọ́ wọ̀ dáadáa. Bọ́ọ̀ bá tẹ́tí tó bá ga níbi irọ́ ni. Ọ̀ ní kọ́ ìtẹ̀sára àwọn olówó ẹgbẹ́ rẹ. Èèyàn ń sílé ẹ̀ tó ń bò ní mọ́tò. Ìtàn kan yóò fún ọ nírú ẹ padà ni. Jìbìtì lẹ́fí ń lura yín. Lọ sọ̀kalẹ̀ sára ẹni tí ò tó ọ kó wá dọ̀bálẹ̀ láàrin títì. Kọ́ ní à olóríire tó yọnu ẹ̀ yọ̀yàn lọ́fìn ẹ̀ lẹ́ẹ̀ni láárí. Kọ́ àtẹniláárí òsì.
Allah. لو سجدت كل الملائكة إذ رأوا على وجهه نور النبي مكررا.
Èmi ni ó ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ níbi ò tí ì débi ni.
على وجهه نور النبي مكررا.
Bẹ́ẹ̀ ni dẹ́. Mo rò pé ẹ fẹ́ sọ̀rọ̀ níbi tí mo wà yìí ni.
ولم يروا إبليس ملعون ربه.
Láre ẹ má bínú pé mo pè é ní Láre. Gbogbo èèyàn ló mọ̀ pé Láre lẹ́ ń jẹ́ CPU ní Rivers State àbí Cross River State Calabar kọ́. Ẹni tí ò bá téèyàn kò lè ṣe CP níbẹ̀ o. Yóò jọ máa láṣìírí ọmọ ẹ̀ńtírà.
الله.
Níbi tí wọ́n gbé ọ lọ láàárọ̀ tí lè kó yìí kí lè tó sú fún ẹ lọ́pọ̀ ọ̀sẹ̀ mọ́.
له سجدت
Lójú hàn wo àwọn tí wọ́n fún ọ lẹ́tà pàǹbọ̀ àpọ̀ ọ̀làgò kan ọ̀sán wọn ò ní yọ ọ ṣe léṣe. Bí ibà sẹni tí ń dì lámú rẹ̀ tó tó nǹkan kó tó kú lé fúnra ẹni òkun wọn ṣe mọ́.
كل الملائكة إذ رأوا على وجهه نور النبي مكررا.
Ẹ bá yóò bá nẹ́bì mi lọ lé wa nù. Ẹ yóò bá dáadáa. Àkúrẹ́ ni mo wà ni mo rí kọ́ọ̀lù bàbá wa.
إيه.
Ẹ bá ní imam màmá yín sara ẹ̀ sí o, ṣé ìyá kan náà sì ló jọ bí a èmi ìbò lórí ibú tán.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóríire mara wa. Bó o lọ wí jèrè.
ولم يروا إبليس ملعون ربه.
Ẹ dákun, ilé ọ̀rẹ́ mi mo wá. Ìsbọ̀nù ìsìbọ̀nù zikiraka. Mo wo Àbújá lóru ọjọ́ kan, mo bá rí ọkọ̀ tí ń tẹ̀lé mi, mo ní dẹ́fà máa tẹ̀lé mọ́, mo dúró. Ètò sáà ń tẹ̀lé mi, àti wọ́n ti rí kíní ọkọ̀ mi ni, àti màá lọ́dún nílé mi lọ.
Allah.
Mo wá lóda náà àti dé gbòòrò dúró. Dákun kómi agbára tó wò ó ní, mọ̀ pé kí wọ́n ṣe ọ́ wò.
Sáré ibi tó báyìí.
Ayé ojo sójó, ayé akin sakin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tọ́ ọ bá sakin láàyè ojo wọn níjọ́ jèrè ọmọ rẹ. Wọ́n dẹ́mi ẹ̀ lógbòdò.
Allah.
Wọ́n sóògùn bọ́ fún ọ, ọ máa sá lọ tí wọ́n bá tiẹ̀ yín tí ò bá ràn gbà náà. Kì í ṣe ẹdán mi wò, wọ́n lè ti tọ́ ọ pin kí wọ́n tó ta mọ́ ọ. Yakata tó o bá ṣe báyìí, ìran rẹ wọnú ẹkún bó lọ wí jèrè.
ولم يروا إبليس ملعون ربه.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì débi ni.
لذلك لم يسجد له وتكبر.
Màá jó. Àwọn tẹ́ ẹ̀ gbọ́dọ̀ Dí lójúmọ̀ àwọn tó gbóúnjẹ fún yín.
لذلك لم يسجد له وتكبر.
Rárá rárá bàbá àta ọ̀fẹ́ ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọmọ mi rí nù.
نعم.
Òfin mi ò sì mẹ́ni kankan rí.
يراه إبليس
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
ملعون ربه.
Ohun tí ìjẹyàn ó dúpẹ́ mẹ́ta ni.
Mẹ́ta ni.
Àkọ́kọ́ kọ́ máa wo ayé aláyé. Nǹkan gbóyán lé kẹta ń sunkún bóyá jí sunkún ni. Jẹ ìbátan náà bá ní orí jẹ odó tó ń gbọ́ àwọn ọmọ tí ń gbó bóyá gùnmù ni ń gbó. Ó ní ha wọ́n ń jiyàn lọ́lọ́ ìdẹ̀ báyìí. Ọkàn kú lórí irọ́. Àmọ́ ẹni tó mu gàrí tí ń ta yín kó lè bá ọ̀tí ẹ̀. Ẹ béèrè ẹ̀kejì.
أكرمكم الله.
Bó o lọ wí.
لم يره إبليس ملعون ربه لذلك لم يسجد له وتكبر.
An-nazaru ila man huwa fil fawq. Kọ́sà máa wòkè sáá ẹ̀ tẹ̀lé mi. Kí ló tó ń wòkè ju wẹ̀yìn náà kọ́ wọ́rọ̀ bàbá rẹ tí ò tó ọ.
Wẹ̀yìn.
Ìwọ́ra sọ ọlọ́ọ̀ lówó kó sẹ́sì lọ ń sunkún. Èèyàn kí wèrè tí ń rìn ní òhùn.
الله.
Àìmọye tí wọ́n bínú lé tí wọ́n kú síta láàrin títí wọ́n kú sí. Kí ló dé tẹ̀ ń wọ́n tó jù yín lọ? Àwọn yẹn ní problem fa. Ọ̀ ń lo mọ́tò kan ní Ọlọ́run ò ṣeré bàbá rẹ̀ ògùn kẹ̀kẹ́ tí kú. Ọwọ́ àánú masjid ọtún yọjú ní jíìpù kí lórí ibú tó bọ̀. Ìta ilé yín náà wọn ò tiẹ̀ tí ìgbé tó tó bá ń síbẹ̀. Ìwọ tí wọn ò sọ ẹran ọdún mọ́lé yín rí tọ́lọ̀ wá kà ọ̀yẹ́. Kágbéni tá a bá lọ́wọ́ òbí rẹ̀ àmọ́ jogun ni òsì lọ́ba.
الله. سلامي على أصل الوجود محمد
Ájì Musa, Ájì Musa, Dr.
ومن كان نورا قبل آدم مسفرا.
Musa, Dr. Musa. Ìmáàmù wa nílé wa nílé.
Elégédé.
Ilé ẹlẹ́ran légédé. Ẹ̀rí tẹ́ yóò dimudimu. Elégédé lẹ́jẹ̀ tó tó báyìí.
لو سجدت.
Ẹ béèrè kẹta jẹ̀mọ́.
نعم.
Ẹ dẹ́mi lóhùn dáadáa.
نعم.
Bó o lọ wẹ́ màmẹ́.
لو سجدت كل الملائكة إذ رأوا.
Tí ìjẹ́ kéèyàn ó dúpẹ́, ẹ̀yin olówó olówó tẹ̀wọ́n bí àtẹ̀yìn gbajúmọ̀ ẹni kìíní.
نعم.
Àlè ìkìtìyàrù kọ́ máa ṣẹ̀ṣà pé ó yẹ kí n ti kọ́lé, ó yẹ kí n ti rọkọ̀, ó yẹ kí n ti lọ Mẹ́kà kẹ́. Kí ló yẹ lọ́dọ̀ tiẹ̀? N tó yẹ lọ́lọ́run fún ọ.
وهون عليك فإن الأمور بك.
My Lord, gbogbo ẹ̀dá tó bá ti lè fi sẹ́yìn pé ó yẹ kí n ti tó báyìí kò ní dúpẹ́ ibi tó wà.
نعم. الله.
Àwa ń dúpẹ́ pé ó yẹ kí n ti di IG náà àmọ́ ẹ̀ tẹ́jọ́ bẹ̀rẹ̀ sẹ́tẹ̀ ti pa. Tí wọ́n wọṣọ kàrámà tí wọ́n bọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀.
بكف الإله.
Ó yẹ kí n ti di gọ́fúnọ̀ níbi tí mo jìyà òṣèlú dé. Àwọn tó dálẹ̀ gan-an ojú orí wọn dà. Tẹ́yìn sí ní ibẹ̀ tẹ́ ń kọ́lé pẹ̀rẹ̀pẹ̀. Báwo lọ́wọ́ bá padà wáyé èpè ní ìpa owó yín kú tán.
بكف الإله مقاديرها.
Tọ́lọ̀ mọ́ ní kí Tafawa Balewa padà wá yóò máa sun ẹkún ni. Pé yéé! Gbogbo ń tà àdìjọ náà la mọ̀mọ́ yìí. Síbẹ̀ wọ́n kú wọn bá tiẹ̀ lọ. Ó yẹ ó yẹ ó yẹ dúró bí tọ́lọ̀ bá ní kó máa jẹ́ tiẹ̀ èmi ló yẹ. Àbúrò rẹ lówó ọdún wà láyé tàbí bí ba ṣe pé ká dàrá èmi ló yẹ kí n máa bọ̀ lọ bínú bọ́ lọ́n tó ṣe bó ti ṣe.
الله.
Sáà lè bẹ̀rẹ̀ wá sí.
فليس يأتيك منهيها ولا قاصر عنك مأمورها.
Ìwọ wá rí obìnrin kan, ọ̀rọ̀ obìnrin kan níwájú mọ́tò, ó lèmi ló yẹ kí n fẹ́rù eléyìí, kò fíìtì wájú ọkọ̀, ìwọ tó fíìtì wájú ọkọ̀, olòṣì ló fẹ́ ọ. Atúnà apọ̀yín kìlẹ̀ nù rẹ̀. Kí mi ní yẹ jẹ̀mọ́, kò sí tó yẹ tọ́nà bá ní ó yẹ ní òmò yẹ.
الله.
CP ń gbà kí fámìlì yín. Nǹkan méjì lónìí gbogbo ẹ̀dá tí ò bá ti mọ oore kò lè kúre.
الله. هون عليك فإن الأمور
Ẹ̀yin tẹ̀ wá ń bí ẹni náà.
Na'am.
Mo kí bàbá wa ẹ́míà.
Sheikh.
Ó kù méjì. Ó kọ ẹ̀kan tó kilẹ̀ dáadáa.
Sheikh. Wallahu ya'asimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah.
Salamun.
Qawlan min rabbir rahim.
Mo mọ̀ sáré kaba. Bàbá Maka.
Hawwin alayka.
Wọ́n ti lọ.
Fa innal umura bikafil ilahi maqadiruha.
Ọpọlọ mi ti ń sáré ká. Àti Yorùbá níbi òsínbí ni.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ tó wà níbi mẹ́kọ̀ọ́ yẹ.
Bóyá.
Mo kílẹ̀ ọba Aláàjì àgbà àdàbí ìyàtọ̀n.
Adabiyatun abadiyatun min shaykhina tajil adab.
Min Ẹ wí ni.
Adabiyatun abadiyatun min shaykhina tajil adab. La tansa aslaka ya fata ilman ila man tantasib. Adabiyatun abadiyatun min shaykhina tajil adab. Shaykh Labib al-Almai.
Bàbá ìmáàmù wa àgbà nílùú Ìlọrin ẹ̀ ní Ṣéwù ni.
Sheikh.
Tí ẹ bá máa jẹ ìmáàmù àgbáyé ni. Bàbá ìmáàmù Ìlọrin ló yẹ kó jẹ ìmáàmù àgbáyé.
دام الله حياته.
Ẹni kí ló dé? Ìmáàmù tó yàtọ̀ tí ẹ ní ohun tó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ tọ́lọ̀ ń dá tó wá fún lóhùn tí ó fi ṣe ayé lọ́tọ̀. Bàbá tí wọ́n ń ké nígbà tá a wà ní Àràfá, èrò Àràfá sì tú, kò sí fẹ́ẹ̀ kú ẹnìkan tí ò débẹ̀. Ẹ dákun, ntí ó jùnù tẹ́ ẹ mọ̀ wá ká, ẹ tọ́ mi sí ẹ má jẹ́ ó jùnù. Ìwọ ìyàwó tọkọ rẹ dáa tọ́ ní kọ́lọ́ ń pa olórí ibú lè sú ọ lópó, yóò sí ọbọkọ rẹ òṣè sí ọ, ọ sùn ẹkún ọfẹ para rẹ. Ẹni kí ni túmọ̀ tí mo sọ?
Naam.
Tẹ́ ẹ bá rẹ̀ ń rẹ ní kẹ́mìrì ogun tó bá kú kíákíá, olórí ibú lè hàn ilé mọ̀.
شيخ لبيب الألمعي.
Ẹni tí ò bá bàjẹ́ fún rí kì í mọ iye olóríire. Àlàbí.
أصل الأصول بلا رياب.
CP wa yọ mí.
Naam.
Ọlọ́run lò wọ́n ní irinṣẹ́ kí n nísinmi. Ẹ̀ sí bọ́lọ̀ ń tóbi.
الله.
Torí díẹ̀ ló kú o, ìjímèrè gbà bàtà lọ́wọ́ dẹ o.
Bẹ́ẹ̀ni.
Èmi mo re o. Sẹ́wọ̀n kíbi tí ń lọ ni. Ẹ̀rí náà rí kára dé ara mi àti burújí mi. Tẹ́ fi dúró ti tọ́lọ̀ ń dúró tì. Bẹ́ẹ̀ yóò bá ga láyé, nǹkan tí ó lò tí ó fi ga kínkín báyìí ni. Ẹ̀ ní kílẹ̀ àkọ́kọ́.
Naam.
Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Alumakana alukuwa, lu agbára rẹ kó fi sọpọ́tì àwọn èèyàn. Tó bá dọjọ́ alẹ́ tó bá ń gbọ̀n lápá gbọ̀n lẹ́sẹ̀, ń kún ọ lọ́wọ́.
Allah.
Wọ́n ní òun ló sáìn fọ́ọ̀mù mi.
Kò jẹ́ bẹ́ẹ̀.
Níjọ́ tí mo fẹ́ wáṣẹ́, òun ló rẹkọmẹ́ǹdì mi. Kálukú yín ipò dùn mọ́ yín, ẹ̀ rántí jọ́tẹ́ fìdí jalẹ̀.
Allah.
Àwọn ọmọ tí ń rákò lọ́wọ́ lónìí wọ́n padà sáré lọ́la. Tẹ́yìn bá ti dára àgànnákẹ́ kù lára okùn lókù, ẹlòmíì ló tún bọ́ bẹ̀. Gbogbo ọ̀tẹ́ nípò lánàá tẹ́ láwọn ò ní wúlò, wọn má jìyà rẹ̀ lónìí. Lẹ́yìn kí wọ́n káwọ́ lé ní kí wọ́n máa wo fẹ́ǹsì, kí wọ́n máa wojọ́ tí wọ́n kù, ń rẹ́ ní báyìí náà júmọ́.
Allah. Allah.
Wọ́n fi wá gbọ́n tájà ń sọ, wọ́n pẹ́ jù nulẹ̀ wọ́n gbọ́n tájà ń sọ, ń rẹ́ ní báyìí náà júmọ́. Níjọ́ náà lọ́hùn-ún, CP wa tòní, wọn ò tí ì di CP, àmọ́ agbára tọ́lọ̀ ń gbé fún wọn, ó fẹ́ ju ti IG lọ. Àwọn ni ẹ̀wà ẹjẹ́ àwádìí ọ̀rọ̀ fà á, ọkùnrin tí ń kéye béèrè tí ń ṣe é, àṣẹ láìtì lóde o.
Allah.
Sáwa ní lónìí o, ta ti wà ní front line. Bá a wáyé mi, ọ̀pẹ ọ̀lẹ́pà iṣẹ́ èèyàn mọ́. Àti ẹ̀ní wá mi ọlọ́mọdé wá mi mọ́. Ọ̀kan ti dá olúwa wá mi àlọ́mọ pọnmítà. Bó lọ wí jèrè.
اقضي الحوائج ما استطعت وكن لهم أخيك فارج.
Ó ní wọ́n tó ọ̀bẹ lójú ọgbẹ́ ní náà.
Naam.
Ó ní máa gbọ́ bùkátà àwọn èèyàn mọ́sítà tààtà. Bọ́lá bá ṣe kí ọ tó, jẹ́ èèyàn rí ọ súnmọ́, jẹ́ èèyàn rí ọ súnmọ́, jẹ́ èèyàn rí ọ súnmọ́. Azihiri tawadduda ila nasi mastata'ta. Fìfẹ́ hàn sáwọn èèyàn.
Jí wọ́n bá lo ipò rẹ, ọtí dèèyàn náà. Jí wọ́n bá lò nínú agbára rẹ, nínú ẹ̀ tí ń lo agbára rẹ lọ́wọ́ alágbára ń bẹ nínú wọn lọ́la tí ó padà ṣàánú wọn náà.
Allah.
Ẹ sì yóò bá níbi dáadáa.
Wa kulli hammi akhika farij.
Ó ní wọ́n tó wà níbí, ìbànújẹ́ ọmọ ìyá rẹ máa gbé kú fún. Kò sí tí ń jí oríire bí kọ́ foríire ràn yàn.
Allah.
Ẹni tí ó rò pé òun pẹ̀rọ ọdún kó kàn rẹran lọ́dún kọ̀la. Mẹ́ẹ̀ ń bo ilé yín là mú bọ̀. Yóò kọ́kọ́ sùn náà pé ọdún máa bọ̀. Èyí wá pa màálù ẹni kí gbogbo olòṣì wá jẹ nílé iṣẹ́ fẹ́ dọ́lọ́n tí ò bọ ara ayé tán ni. Ṣèbó yẹ ká fún yàn ní kọ̀ọ̀kan náà kan tiẹ̀ sọmọ́lẹ̀ kan náà máa dì mọ́.
Fala khairu ayyamil fata.
Jẹ̀mú òbéèrè ẹlẹ́ẹ̀kejì o.
Yawmu.
Ṣèkìlọ́lá ẹlẹ́ẹ̀kejì àlìjáhù. Bàbá a máa fi iyì iyì my lord ẹ̀gbọ́n tí mo sọ.
Naam.
A máa fi iyì kúnni lọ. Ẹni bíi kíni.
Naam.
Tẹ́ ẹ bá ti béèrè mi ò ní lè máa sọ̀rọ̀ lọ. Kíláàsì làwọn ẹ̀ máa bí mi ẹni bíi kíni.
Bíi kíni.
Ọwá ní dírẹ́fà níbí. Dírẹ́fà rẹ wá fẹ́ sèkó mọ́, má sọ fún pọ̀nbọ̀. Ti fún lówó ẹran ráìsì. Káwọn fọwọ́kàn ti ní sọ́lú aláǹbí yìí kẹrí.
Sallallahu
Kọ́kọ́ rẹ wáyọ yé ọ̀gá lóde yóò sì máa fòókè. Níjà òkú mẹ́tún ní kó gbọ́kọ̀já náà. Ẹ jósè bá bọ ọmọ tiẹ̀. Ẹ yóò gbọ́kọ̀já ní fún pàrọ̀ gàgà tó dé kò ní. Yóò kàn tẹ bíréèkì sí àní ọ̀gá má bínú o. Kìíní ní màbí ṣe ń fi fún rẹ lọ́wọ́ bọ́ọ̀lù lọ́lọ́ lọ́mọ. Yóò pa ọ́ lápá ayé kẹ́kẹ́kẹ́.
Fala khairu ayyamil fata yawmu qada fihi al-hawaij.
Mo rí yín lò. Mo ń sanjọ́ padà nìyẹn o. Ẹ̀yin tẹ́ wà níbi tọ́lọ̀ fún ní láárí. Àwọn ọmọ ẹ̀yìn rẹ wá ń ṣe nǹkan. Ọ̀tí ẹ̀ wá lọ́kọ́ pé ọ̀gá rẹ ló jòkó òun. Kọ́ ni owó tọ̀nà jẹ́ mọ́ ọ̀bọ̀ ọ̀nà ẹ̀yìn aláàfáà ẹ gba 50,000. Owó tí ò wo àkàndùn tọ́lọ̀ bá fẹ́ mú ọ. Owó tí ò gba abẹ́rẹ́ wákàtí lójú àdánwò. Ẹ̀yin tẹ́ wà níbi ẹ̀sẹ̀ sàárà yìí torí iyì ò lè kárí.
Allahu Akbar.
Allahu Akbar.
Fala khairu ayyamil fata yawmu.
Anabi fẹ́ jẹ nílé ẹnìkan jọ kan.
Sallallahu alayhi wa sallam.
Anabi ránṣẹ́ sí pé mo fẹ́ jẹ nílé rẹ, ó sì fẹ́ ya wèrè. Ó ní mo ti wà ní jẹ́ náà o, anabi fẹ́ jẹ nílé mi. Ẹ Yorùbá anabi dáadáa.
Allah. Sallallahu alayhi wa sallam.
Dírẹ́bà rẹ tiẹ̀ wá ra bọ̀ọ̀lì tiẹ̀ dúnú díẹ̀ bọ̀ọ̀lì kọ́ jẹ́ ń bẹ́ẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ yóò ní yé ọ̀gá ṣe kí ni.
Ọ̀gá jẹ́nu bọ́ọ̀lù mi.
Ó gba bọ̀ọ̀lì jẹ lọ́wọ́ mi, ó wọnú tán nu. Ó ní bọ̀ọ̀lì lọ́njẹ nínú mi fẹ́ fojú kan ọdún lọ́mọ jẹ. Ọ̀ ń ba tálíkà nú jẹ́ pẹ̀lú ayé tiẹ̀. Ẹ béèrè mi.
Naam.
Téèyàn fi ṣe dáadáa ní kíni jẹ̀mọ́.
Naam.
Alikawulu a máa fi gbólóhùn ṣe dáadáa. Ṣé mo lè tú yín palẹ̀? Torí Ìlọrin èmi ṣe wá sí Ìlọrin o. Ibi tí wọ́n ti dáṣọ fáàrí fún mi ni n gbọ́dọ̀ wọlé bẹ̀. Láti irun orí mi dé ìkànnì ẹsẹ̀ mi Ìlọrin ni. Kódà ń jọ́lì kìámà ọlọ́mọ yọ̀ lọrin kúrò lọ́rọ̀ mi.
Àmín.
Mo tọrọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá kìmí tí ẹ̀ bá ti fọ ọmọ Ìlọrin kún kún pé o. Torí pé bẹ́ẹ̀ bá tiẹ̀ bí mi nílé oyè Ìlọrin lọ́lọ́run ti sáyẹn àlùbáríkà mi. Kí n máa lọ́dọ̀ Alájí àgbà lọ́mọ sórí ire mẹ́yẹn.
Allah.
Ló bá tán.
Alhamdulillah. Fala khairu ayyamil fata.
Ẹni bò láṣẹ fi gbólóhùn ṣe dáadáa. Ẹ dá mi lónìí Ìlọrin ni.
Naam.
Sẹ́bẹ̀yìn lẹ kọ́ mi ẹni bò ni. Ẹ̀yin tálíkà ẹ máa sọ dáadáa olówó ọmọ náà pọ̀ nù tí náà. N ti ń jórí ibú ni kọ́ fi dáadáa pamọ́ kọ́ máa ṣàìdá. Àkàntẹ̀ lọ́gà àárín pa ọ̀rí pa eyín mọ́kàrẹ́ ńkọ́ ilé yín náà ti fún ọ níyìn.
Akramakumullah.
Kó máa yá lọ èmi ní jẹ́ wáàsí ya.
Wàtara làímà.
Kí wàásí ó ya bá ọ ìwọ ló kàn mí.
Idha taqadda wasluhu.
Ìgbà Tí mo débẹ̀ nìkan fẹ́ họ oníwàásí àkó máa yá lọ.
يخفي الجميل ويظهر البهتان.
Ẹ wí dáadáa. Ẹ jẹ́ my lord, wọ́n ní táìpù ẹni tí ó sọ̀rí ibùtù láyé.
وترى اللئيم إذا تقضى وصله يخفي الجميل.
Ìkfà ul-jamil. Kéèyàn máa fi dáadáa tí ẹ ṣe fún pamọ́ kó a máa sọ àìdáa ká nítorí òun ò lè soríire.
الله.
Oníbọ̀dá rẹ̀ ò ra mọ́tò fún ọ, àmọ́ ní bá ọtọ́ ọmọ rẹ̀ tí wọ́n fi ń pè ọ ní ìyá dókítọ̀ ǹjọ́ sọ ẹ kọjú síbí tàwọn tálíkà nù.
Sọ yín o.
Bẹ́ẹ̀ sì fòdé sẹ́mà ẹ̀ lè dolówó túláàsì àfi kí wọ́n bá jáyé wọn lọ. Káni olówó ló ṣe dáadáa, àwọn tó wà lábẹ́rẹ́ ni ò sọ jáde. Àárín ipá wọ́n bùn ọlọ́kọ̀ tí wọ́n bá ń dájọ́ rẹ̀ ọ̀lẹ́ra spókù kẹ̀kẹ́.
ويظهر البهتان.
Olórí ẹgbẹ́ mọ́tò máa ń sọ fún èèyàn pé àlejò lo ìràwọ̀ wa ní àlè bùn yín níràwọ̀ wa.
Bẹ́ẹ̀ni, kò rọrùn.
Ìràwọ̀ ṣé bùn yà máa lè jọ lò ó. Ẹ wo kánópì nísìn, ẹ wo ìyàwó táwà lábẹ́ rẹ táwa bá sọ̀tá à ń lọ ní òrùn nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ wà níbi tẹ́ sọ̀rọ̀ olówó dáadáa ẹ̀ lọ́lọ́. Ramadan dé ọtún mílíkì kan sí ẹ̀kọ́ ọlọ́pàá òfowó rà ní. Kápẹ́lẹ́ ni ó ra tiẹ̀ yóò fi pépà lẹ̀ lórí mi. Ìwọ tálíkà tó mu mílíkì kan ìwà kùsẹ̀ burúkú ìbọn lọ ti ní láàrí rẹ̀ bó lọ wí jèrè.
وترى اللئيم إذا تقضى وصله يخفي الجميل ويظهر البهتان.
Bí wàá sí ọba yẹn kó máa ya lọ. Bàbá Ramadan wá dé ọ̀n ṣe túwó ráìsì jẹ ọ̀rá ráìsì ni. Ó ní ẹjọ́ kí túwó ráìsì ní sọ. Ẹ̀ tí mo kí ẹ̀ bùn ni. Sẹ̀mó rẹ tó kí kápẹ́lẹ́ ọ̀rá ni yóò sàn bí omi lọ́ọ́ gbé mu. Ẹ̀yin tálíkà ẹ̀yin náà ní tó yẹ kẹ́ ṣe ẹ sọ̀rọ̀ olówó dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èyàn bọ̀ ní nǹkan ló kéré òun ló jẹ̀bi rẹ̀ àbí kádàrá rẹ tó takò ọ́. Ìwà sí báyà kó máa yá kí ló kàn mí. Ibi tẹ́ ẹ bá ti fódodo rẹ má pè mí síbẹ̀.
تجنب هذه الخصال فإنها
Bàbá èyàn bùyàn ní nǹkan ló kéré ọwọ́ rẹ tó nà tí ó là ń kọ́.
Àbí?
Àti kò bí ṣùgbọ́n ọlọ́wọ́ rẹ tí ó là ọwọ́ ọlọ́wọ́ wa là ọ̀tún wa ń pòṣe lọ́ lu ọwọ́ rẹ. Ọ̀ ń tẹ̀lé èèyàn ká wọ́n ní lu kádàrá rẹ ọkọ lé wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ kọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn ní ọkù lẹ́yìn rẹ̀ ìgbà tó ló nǹkan rẹ ọ̀rọ̀ alẹ́ àdodo. Ìwọ tí kádàrá rẹ ń sà rẹ kádàrá oòrùn tó mú wáyé ọwọ́ rẹ ní bọ́ boost yẹ ẹ wá ń pè ọ léyìn lágbolé yín tó bá ilé yẹsẹ̀ lẹ́yìn rẹ bá ń jọ lọ́ọ́ dòdò sí.
لمهلكة كل الفضائل أجمع.
Ẹja bẹ̀rẹ̀ wá sí. Fìyẹ́lẹ̀ ẹja bẹ̀rẹ̀ wá sí.
نعم.
Rárá ó sì ń kí ọ̀rẹ́ mi lọ́wọ́ ni mo lọ wí jèrè.
رياء وعجب غيبة ونميمة.
Ó dáa kí mo wá sọ ń bì gan. Kí mo wá sọ. Kásẹ̀ wá bẹ̀rẹ̀ wá sí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A sì bẹ̀rẹ̀ náà. Bàbá wa mọ́kà mọ́. Mo pàdé wọn bẹ̀ yẹn. Ní bá ní assignment yàrá ẹ̀mí àfọ àná fẹ́ lọ sí. Ìmọ̀mù yẹ kí n dúró tì ọ́. Ọlọ́mọ bá dáadáa wọn jẹ́.
آمين.
Ẹ̀ ṣe àmì ó sì dùn mí.
فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور.
Jẹ̀mọ́ wa. Dókítọ̀ dókítọ̀ ní ń bá sọ̀rọ̀.
Dr. Musa.
Ẹni tí yìí sọ dáadáa.
نعم.
Ṣé mo lè mọ́rọ̀ rẹ̀ wá àbí ń sinmi ẹnu mi?
حياكم الله.
Torí Ìlọrin mú wa o. Ẹnìkan lò sí ń dà láàmú.
نعم.
Jẹ̀mọ́ ò dá mi lóhùn. Òsì òsì dá.
Bẹ́ẹ̀ni, nǹkan bú ni.
Àkàn ló sì òpani ló kọ̀dà. Ọ̀bẹ náà kọ́ mọ́ yìí ó pààyàn ló kọ̀dà. Bẹ́ẹ̀ bá jí adìẹ gbé ilé irú mi wọ́n wà pé ẹ fàdìẹ wálẹ̀. Wọn ò tó kó wẹ́nu ọ̀nà mi ọmọ kí mo lówó ẹran. Ilé rẹ̀ wọ́n wà ó sì ní mọ́sí wọ́n lọ jí adìẹ ẹ fàdìẹ lẹ̀ wọ́n máa lu nǹkan lójú wíńdò rẹ̀. Torí wọ́n lọ ayé rẹ̀ ò bá mu ládùúgbò. Olòṣì Tinubu bí a ní ẹja máa sunlé ara wa ná lẹ́yìn tí bàbá rẹ̀ ti ń sùn kókọ́ mi. Òsì ò dáa. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wọ́n bí ẹni náà.
Ẹ lọ ronú ọ̀la àlòpàtì ní ẹ̀ ló lò sí. Wọ́n lù ọ bí aṣọ tó ti bàjẹ́ sórí kọ́ ni. Bólósì bá nu lòsì bá kú, a ní ẹ̀pẹ̀rẹ̀ kí n bá ń gé. Ṣèbẹ́pẹ̀rẹ̀ ló gba kánọ́pì tó gbolópò. Òun wá ń fagbára dá sí i. Ìgbà tí àbá rábà náà oúnjẹ ní lọ lẹ́nu ẹ mọ́, ó ti ṣiṣẹ́ bí wèrè. Wọ́n ní ẹ̀yà máa lọlé o. Màálù tánà kan rà wá, ìkan wàá gé látòkè délẹ̀, apárò tí wàá yọnu. Wọ́n yín fòsì yọ yìí, ẹ̀yin ọ̀dọ́ ẹ kó ń di òsì. Ó lò sí wọ́n fi ka sẹ́ńsọ̀ nílé wọn ni wọ́n yé pèsè tó bá dáa. Wọn ló kẹ́ nìkan bí ẹ sá kà á kì í sí nílé àmọ́ wà.
فلا تغرنكم الحياة الدنيا.
Olòsí ló níyàwó tó fáyìn, ṣùgbọ́n náà ní bímọ fún tán. Ó ní ní pa ìyàwó mi fáyìn, ọdún pé wọ́n lọ lọ́mọ ni. Olòsí tó níyàwó òun fáyìn, ó sì gbá mọ́làdé tiẹ̀ tọ́bẹ̀ lé, ṣé wọ́n lọ fowó èyí ńlẹ̀? Tó ń jẹ́rù ẹja tó fowó rẹ̀ lẹ̀, ìgbẹ́ lọ ń jẹun. Ntọ́tọ́ lọ́wọ́ bá kó ọmọ ọ̀sùn ẹkún. Tọrọ kájọ níní. Ànábì ni ẹ wá nǹkan lọ́nà tó dáa. Àmọ́ ẹbẹ̀ náà kò sẹ́yìn léèyàn. Bẹ́ẹ̀ yẹn bá tòsí, ìran márùn ló ṣubú lára rẹ̀. Bàbá àtìyá rẹ̀ ṣòfò. Èèyàn ti ń kú tipẹ́. Ìyá olówó ló kú ló jẹ́rò pọ̀ báyìí. Kálukú ti gbàbí tiẹ̀ lọ. Njọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ lómi ti ń jẹun ọ̀sán àtàárọ̀ níbí. Yóò tún mú talẹ́ lọlé. Alẹ́ dídá ní o. Èmi ni ha bọ́ọ̀ bá sínú wọn lọ sínú wọn, wọ́n ń jẹrú ẹ̀. Ṣé mo lè sọ tí ń jẹ́ òsì fún yín?
Naam.
Tẹ́ ẹ bá rí ìyá tó fowó àdúrà lẹ̀ lóde, Ṣẹ̀gilọ́lá ọ̀nàrẹ́bù tó ní Ọlọ́run tí ó dáa fún lágbájá àti lágbájá àtàn yòókù sẹ́ràn tó dáa kọ àti ń jèrè nu. Àtàn yòókù ó pọn pọ̀ wọn ò téèyàn kan nù. Mélòó ló bí tí ò rántí wọn mọ́? Tó fi ní Ọlọ́run bá ń kẹ́ lágbájá lágbájá má jò lásìdẹ́ǹtì àtàn yòókù rẹ̀ náà. Sẹ́ràn yòókù àti ń jẹ́ǹjẹ́ àbúrò wọn ti fi ránṣẹ́ nu. Àwọn kẹran mọ́jẹ̀lé àwọn etc etc.
ولا يغرنكم بالله الغرور.
Kí mo fẹ́ sọ náà?
Ìyá kan.
Akramakumullah.
Ọ̀rọ̀ ìyá kan lè fẹ́ sọ. Ó tó sí.
Só tó sì mo fẹ́ sọ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ti wá rántí wọ́n ti gbé dé.
Ẹ̀yà kan.
Ń kọlura wọn lórí mi ni.
Masha Allah.
Kó sáì mórí kí mo fẹ́ sọ. Ó tó sí náà ni. Mama dìrẹ́ ó tó sí náà ni. Àwọn ọ̀rẹ́ ànábì ò sí bí ni.
Sallallahu alayhi wa sallam.
Ó wá jí apẹja ẹ̀ tẹ̀lé mi.
Na'am.
Apẹja wá ni ló bá lòdù ẹja. Láti àárọ̀ ẹ kọjú síbí o. Látàárọ̀ ló bá ti ń da àwọn sódò. Ó kọ́ da sódò, ó gbé òkú ajá jáde. Àlàbí ó tún da sódò, ó gbókù kẹ́tẹ́kẹ́tẹ́. Ó da sódò kò gbé pa. Ó wá dà láago 6 àbọ̀rọ̀lẹ́. Ni àwọn bá ń bọ̀. Yóò gbé nǹkan jáde ló bá gbé ìgò jáde.
Allah.
Ìgò. Yóò wú ẹnu ògùn báyìí, gold náà fi di lẹ́nu. My Lord, ó sí ìgò báyìí. Ẹ mọ̀ nítorí ni.
Náà.
Èéfín bá ń jáde fíàm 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 fíàm. Èéfín jáde tó kàn dàlùjánu ni. Ló bá ní yé ọyọ mi òní ní ipa ọ́. Àlùjánu ló wọ́n ṣe kí ni?
Ó pa á.
Yóò pa olóore rẹ tó yọ kúrò nínú.
Ìgò.
Ó ní kí n mú ṣe, ó ní bọ́ ṣe ń wò yìí, àlùjánu àsùkò ànábì Sùlẹ́mánà lò. Òun wá ṣẹ̀, ó wá dé mọ́nú gò. Nígbà tó ń lo ẹgbẹ̀rún ọdún, òun lẹ́ni tó bá yọ òun ó sọ̀dọ̀ lọ́rọ̀, òun rẹ̀ nìyọ. Ó tún lo ẹgbẹ̀rún ọdún mẹ́rin tó bá yọ òun ó sọ̀dọ̀ lówó. Òun wá lo ẹgbẹ̀rún ọdún mẹ́rin tó bá yọ òun ó pa ní. Àfi kó òun ó pa ọ báyìí. Kéyìí máa jẹ́ tẹ̀yìn tí a sọ̀rọ̀ fún tẹ̀ mú oore, ẹ̀ máa tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ yín lónìí. Jẹ̀mọ́ ò dáhùn.
Náà.
Àbí nsọ́ níjọ́ mi. Ó dá tí ẹ máa kí lọ ká sọ yìí níjọ́ mi lọ.
فلا تغرنكم الحياة الدنيا.
My Lord, ṣé mo lè sọ?
ولا يغرنكم.
Torí bí adájọ́ sẹ́ràn méjì tẹ́yìn báyìí lè ṣàgbákò wọn. Ọmọ pọ̀ ọ̀sẹ̀. Tí ọba lọ sí hospital Tí dókítà bá ti ní sẹ́ mú yàn wá láti ilé tí ń fi báyìí jẹun orí tébù báyìí, ọjọ́ kù rẹ̀ súnmọ́ nù. Ìtumọ̀ ẹni pé àádọ́ dúró. Tí adájọ́ bá ń dájọ́ tí ń ka orí ìsìn báyìí, tí ń kà tí ń ṣe báyìí, ọ̀lọ́ lé ní sọ.
Slippers wá.
Tó ní ẹ lọ ra slippers wá, ń sọ fún ẹ pé ẹ̀wí yìí tó bá ti wá pọ̀nyàn tó di kúkú báyìí, ọdún 5 ló kọ. Tí adájọ́ báyìí pàtẹ́wọ́
Mẹ́wàá.
mẹ́wàá tí bá ń wojú rẹ̀ báyìí, wọ́n hangi ẹ̀nu. Bó o lọ wí jèrè.
ولا يغرنكم بالله الغرور.
Ẹjọ́ tí mo lè sọ yókù.
Ayakumullah.
Ẹ̀yin ọ̀rẹ́ mi ò ní sọ ni. Agbó èèyàn bá dé sí pẹjapẹja, ó ní ọba àlìjẹ̀nu, a sì nínú ògùn ilẹ̀ tí bóde.
Ee. Ah.
Àwọn olójú ẹ̀fọ́ ni
Ìbọn rí.
tí mo dé fìtì ń jáde, àwọn olómi ò rí yín o. Bẹ́ẹ̀ ṣe tó ìyẹ̀sì nínú ògùn ilẹ̀ tí bóde, irọ́ lẹ pa. Anẹ́sọ aṣáájú mínàlì jìn. Èèyàn burú jáde jẹ̀nu lọ. Jẹ̀mọ́, ó bá ní kápẹ́ nínú ògùn ilẹ̀ tí bóde lóòótọ́, ẹ wọ́ bẹ́ kí n rí i padà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá tiẹ̀ pa mí,
Bẹ́ẹ̀ bá tiẹ̀ pa mí, ẹ wọ́ bẹ́ kẹ́ jáde padà.
ẹ jẹ́ n rí iná.
Wèrè ló bá tún dé fi, wọ́n sì tún kó sínú fíàm fíàm.
Ìgò.
Wọ́n ní ṣé ẹ ti bọ́ síbẹ̀ dáadáa?
Sọ̀rí.
Oníṣègùn rí àbọ̀ rí, ó kàn mọ́ òdòdó kan dé padà náà. Jẹ̀mọ́ tẹ̀lé mi ní ìwọ tó rẹ ni yọ ọ́ kò nu wàhálà tó wá bìtúrẹ̀ rẹ̀ tó dalẹ̀ rẹ̀, wàhálà tó ti kú òun kó tó kú ọ padà síbẹ̀.
فعلنا جميلا قابلونا بضده فذاك لأمري من فعال الفواجر.
Ee mẹ́fẹ́ Fúlàní.
فعلنا جميلا.
Ṣe rí i pé ọlọ́mọdé abọ́nú àjàgà.
آمين.
Ẹ̀ sí àmì.
آمين.
Ẹni tí ò bá dààmú rí kò lè mọ ìyá ayé. Lèmi máa fi jòkó jẹ́jẹ́ ìwá sí mo ti lápá mo dààmú tààrà.
Bẹ́ẹ̀ni.
قابلونا بضده
Á ní láàrin ẹsẹ̀.
وذاك لعمري من فعال فواجري.
Èyí bá wá sẹ́ ọ̀ wá jára ayé ó mọ̀ ọ̀ lè fowó rẹ̀ sàlùbáríkà. Èèyàn máa ń yin olóore yẹn ni. Allahu Akbar.
فعلنا جميلا قابلونا
Kí n wá sọ àbá tí mo wá sọ.